Kálá ẹ̀yìn ta ni yọjú ẹ̀yìn tó náà o, a pé fine girl, ìwọ padà dúró àwọn téèyàn bá tọ́ bá ṣe àyà wọ́n tó ń bì kankan tó bá fine inú rẹ̀ sóyẹ kó gbà lọ́wọ́ ètò.
Wọ́n náà tẹ́ máa sọ̀sọ̀ pé fine girl ni ó gan sọ́ọ̀mọ̀ pé wọ́n fi digital yẹ̀ ọ́ tàbí kó jẹ́ AI.
Dúró náà o, àdúró ṣé ẹ tí ẹ bá fẹ́ pẹ̀lú rẹ̀ sọ̀rọ̀ pé fine girl lèyàn ó pè ọ́ ní kí lèyàn ó pè náà?
Badly.
Ayé ṣé ìgbé bóyá àwọn kan ti máa ń toast yẹn?
Irọ́, àwọn olè tó ṣe lẹ́yìn.
Ayé máa ṣe toast eléyìí, ó yẹ kánra lẹ́wọ̀n.
Life imprisonment.
Ọlọ́ọ̀ máa gbọ́ ẹ ọ̀yà ẹ half of ₦500 bá pe ẹni tẹ́ jọjọ lọ yẹn àṣà.
Owó tó wà lọ́wọ́ mi tẹ́ kó fún mi tó 500.
Ẹ ló kù.
Owó tó yẹ fẹ́ kù sí mi lọ́wọ́ ju 350 lọ.
Ìyẹn nínú àtọ kí ló mọ tí ó jẹ láàárọ̀. Ó yá lọ dákun wọn wọ aró bí ráìsì. Mo wé ṣe ní ilẹ̀ ìwé ọlọ́pàá fi ṣe.
Ẹ ti wò kàkọ́ rẹ̀ gánà ìpẹ́ ní nẹ́fẹ̀ ń sùn. Wọ́n ti jẹ́ ìwé mọ́lẹ́ nípa.
Ẹ
Wọ́n ní kò pè mí lẹ́yìn, kí ló ṣẹlẹ̀? Ṣé ìjà ni?
Àwa ni ẹ pẹ̀lẹ́ ẹ first of all.
Introduction.
Ẹ nàbí wé ẹ tú mechanic. Ẹ tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo ṣe kọ́kọ́ rí ọ̀tọ̀ kọ̀kọ̀ já, ìwọ ni mo kọ́kọ́ pè ó. Ó ní ó bá ṣe padà sẹ́yìn, mo ní fine girl, ó bá padà sẹ́yìn, mo ní "Ah, ìwọ bò ó, ó fẹ́ ràn lẹ́wọ̀n." Nígbà yìí pé ayé tó ti bàjẹ́, ìwọ́n tó ẹgbẹ́ tó bá fẹ́ ra aṣọ gan fún ọ gan, orí àwọn tán tẹrù ọmọ wọn ti mọ̀ra wò lé aṣọ rẹ ní bùtíkì.
Kí ni kókó?
Ẹ kókó master náà nìkan tí mo fẹ́ sọ ni pé kájọ mọ́ ọkọ mọ́ ẹ
Wàhálà máa tó ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ̀yin ẹ̀rọ tiẹ̀ tọ́ sí yín lẹ́nu, ẹ̀yin olójú kan ọlọ́run gúngùn bí ọ̀run àgùnfẹ́. Ẹ rí fìlà ẹ̀ bí ọwọ́ ẹran.
Ṣé
Ọjọ́ òun lẹ ti jẹun last? Olórí burúkú.
Mo ti jẹ láàárọ̀, kò yẹ rárá.
Aláṣọjọ́ ńlá, ẹ pẹ̀lẹ́ àgbàṣẹ́ o.
Ó kàn mí.
Ẹ pàṣẹ pẹ̀lẹ́. Nígbà tẹ́ ti ń lo aago ìgbàlódé, kò yẹ kẹ́ má lè sọ pé fẹ́ pẹ̀lẹ́. Kí lẹ rí jẹ? Kò dẹ̀ ṣẹ́bi lọ́wọ́ yín bí ò ṣe wèrè lè torí ₦500 tí ò lọ́jọ́ ọ̀la náà.
Hello, hello, hello.
Ẹ̀hẹ́n.
Kí ló ṣẹlẹ̀ gángan? Ṣé mi lọ fẹ́ máa sọ̀rọ̀ sí? Ọlọ́pẹ́ mi fi fọṣẹ kíní ojú. Ṣé ọmọ tó mú mi lójú ni? Ọlá irú tèmi ọlọ́run ìjọ rí ẹlẹ́yìí ni ọmọ ìkan mo bá sọ̀rọ̀ ló lọ rédè lẹ́yìn sí mi lójú lẹ́yìn èyí o. Kí ni pọ̀ ọlẹ́kùn àbórí tiẹ̀ burú ní bá sọ̀ fọ́nù sí ọ. Èyí ò sì dànù gbàtọ́ tó bá rọ̀.
Ẹ filẹ̀.
Ẹ ń tagbó tútù ni àyín fọ́n ẹgbẹ́dẹ.
Ọ̀gá Ojú yín ní tí o.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹ àṣewàlá kíá. Èmi rò pé bí ẹsìn kọ́kọ́ kọjá lọ, akọyin sí rẹ mo rí o. Èmi ò mọ̀ pé bọ́sẹ̀ ẹ̀sìn rí leléyìí o. Àìgbà tí mo tó rí ojú rẹ̀. Sọ pé kò sí tọ́ fi yàtọ̀ sí ìyàgbó kan. Mo fọlọ́ bá ṣe ní kí n wá gbé ilé ìgbẹ́ tí ń ra aṣọ ní kíní tó jẹ́ junior olóṣù kan, ó dáa ju ìwọ lọ. Èmi tó wá ní pé kí n mánéèjì rẹ, asọ́rọ̀ ẹnu rẹ ò dáa. Débi tí èèyàn bá sí ò bá ṣe ẹ̀dá lójú ẹ tó bá dáa ní ìgbà tẹ́bọ́ sì dá wọ́n ṣẹ̀kẹ́ bí pọ́ọ̀sì dèdè rẹ̀ ó lọ sí ẹ̀sẹ̀ níbi báàfù ẹ̀gẹ́ èmi lọ ká kíní mọ́ lórí.
Ó sọnù gbòmò bí ilé wọ́.
Ṣé ọ̀sán tún tọ́ ni?
Ọ̀sùn sí tọ́.